Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, tó jẹ́ ọmọ gbajúgbajà olówó ilẹ̀ Ìjẹ̀bú ní Olóyè Adébútú Kessington, tó ní iléeṣẹ́ tẹ́tẹ́ títa Bàbá Ìjẹ̀bú, ó mà ti sọ̀rọ̀. Ó ní òun ò fara mọ́ òmìnira Yorùbá, ìyẹn pé kí Yorùbá dá dúró kán kúrò lára Nàìjíríà, tó sì ní ipò ààrẹ ọdún tó ń bọ̀ yìí o, Yorùbá kọ́ ló kàn, Tinubu kọ́ ló kàn, ó láwùsá ló kàn o, Àtìkú Abubakar ló tún kàn o. Lásìkò tí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣe ìṣíde ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú PDP nílùú Abẹ́òkúta lọ́sẹ̀ tó kọjá yìí, ó ní Ọ̀nàrẹ́bù Ládé Adébútú mà sọ̀rọ̀ yìí o. Ó ní ìwà ọ̀kánjúà ẹni kí Yorùbá tún máa béèrè pé àwọn ló kàn o, àwọn ló kàn o, àwọn fẹ́ da ààrẹ. Adébútú ní ọdún 8 gbáko ìní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fi ṣe ààrẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ní olóògbé Ernest Shonekan náà ṣe ààrẹ, tí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà tó wà nígbò igbákejì ààrẹ láti bí ọdún 7 sẹ́yìn, tó sì ní kí n Yorùbá ń wá kiri, kí iná tó ń wá kátà fi ń sọ pé àwọn ló kàn. Ó wáá jẹ́ kó di hàn pé Yorùbá kọ́ ló kàn o, Tinubu kọ́ ló kàn o. Ó ní Alhaji Atiku Abubakar, olùdíje ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ọmọ Fúlàní míì gẹ́gẹ́ bíi ti ààrẹ Muhammadu Buhari tó fẹ́ parí sáà ọdún 8, òun ló tún kàn o, òun nípò ààrẹ kàn, òun nìkan gbé kínní wá fún. Ó ní gbogbo àwọn tó kù, ó yẹ kí gbogbo wọn lulẹ̀ ní o. Ládé Adébútú wá pàrọwà sí gbogbo àwọn tó ń jà fún òmìnira Yorùbá. Ó ní kán jáwọ́ ń bẹ́ẹ̀, ó ní kò lè ṣàǹfààní. Ó ní lásìkò yìí kí Yorùbá wà lára Nàìjíríà, ká máa bá ìgbésí ayé wọn lọ Nàìjíríà, ó ní ló dára o, ó ní ló kàn o. Ó ní fún ìdí èyí kó ń kálukú jáwọ́ kúrò lórí Yorùbá Nation o. Ó ní kán má ṣe Yorùbá Nation mọ́, kó ń kálukú sì parapọ̀ kí wọ́n máa sọ pé ìṣọ̀kan Yorùbá, ìyẹn ìṣọ̀kan Nàìjíríà ni làwọn fẹ́.